Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ àwọn èèyàn wa tí wọ́n jí gbé lóríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìròyìn kan tí ẹ gba ìròyìn gba òde kan. Kódà àìmọye àwọn èèyàn tó pe èmi gan, àìmọye DM tí wọ́n sà ń béèrè pé, "Àràbà, ẹ gbọ́, ṣé tòótọ́ ni wọ́n ti tú àwọn èèyàn wọ̀nyí lẹ̀? A ti rí o, wọ́n ní wọ́n ti tú wọn lẹ̀ o. Ẹ̀yin èèyàn, ṣé tòótọ́ ni wọ́n ti fi àwọn ọmọléèwé àti tíṣà àtàwọn ẹranko yìí jí gbé? Ṣé tòótọ́ ni wọ́n ti fi wọ́n lẹ̀?" Ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí yìí. Ẹ kúkú ti mọ̀ wá lórí ìkànnì Àràbà, òótọ́ ọ̀rọ̀ pọ́nbélé làwa gbé lọ́wọ́. Kò sí ká mọ̀ ká rírọ́, ká mọ̀ fi rọ́ bò òótọ́ àbí ká mọ̀ fi òótọ́ bo rọ́ mọ́lẹ̀. Ẹ súnmọ́ bí yìí ká sọ àlàyé ohun tó ń ṣẹlẹ̀ gangan fẹ̀yìn èèyàn wa. Now, àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn náà ti release statement lórí ọ̀rọ̀ yìí. Kí ni ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, kí ni wọ́n sọ? Màá yànnà náà tí wọ́n ṣàlàyé ẹ̀ gétégété fẹ̀yìn èèyàn wa. Ìyẹn ìkan. Now, fọ́nrán kan wá ń jà káàkiri ìgboro báyìí níbi tí a ti rí honourable speaker fún ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ti ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwọn ẹranko, àwọn terrorist tó wá kó àwọn ọmọléèwé àti tíṣà yìí, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ negotiation. Tẹ́ ẹ̀ bá gbàgbé, mo rántí tíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ yẹn, gómìnà kan tiẹ̀ sọ̀rọ̀ ńgbà yẹn pé ohun tí wọ́n bá sábà fẹ́ gbà, àwọn ti ready. Ṣùgbọ́n ẹni tó jẹ́ honourable fún ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn honourable speaker, ó ti sọ̀rọ̀ o. Kódà nínú ọ̀rọ̀ tí wọ́n sọ, wọ́n tún mẹ́nu ka àwọn nǹkan kan wípé nínú negotiation, àwọn nǹkan tó dàbí wípé wọ́n ń béèrè páwọn fẹ́ gbà. Bákan náà ní list kan ti ń lọ káàkiri ìgboro báyìí wípé àwọn nǹkan tó dàbí wípé àwọn èèyàn yìí tí wọ́n béèrè nìyẹn. Ṣùgbọ́n list yẹn, ibo ló ti wá? Ṣáà lè fìdí ẹ̀ múlẹ̀ pé tòótọ́ pé nǹkan tí wọ́n béèrè ní? Ẹ̀yin èèyàn, gbogbo ẹ̀ ni mo fẹ́ ṣàlàyé lórí ètò tí mo mú wáyé. Ọ̀rọ̀ tó ń lọ ní ẹ ti mọ̀ wá pé lórí ètò yìí, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa là ń gbìyànjú láti mọ̀ fi tó gbogbo ẹ̀yin èèyàn wa, pàápàá jùlọ ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì Àràbà Tẹlifíṣàn, láti mọ̀ fi tó yín létí gẹ́gẹ́ bí ìlérí tá a ṣe wípé àní jẹ́ kí tí yín ó di sí gbogbo àwọn nǹkan tó bá ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Mo wá kí gbogbo ẹ̀yin èèyàn wa lágbolé Àràbà, mo kí yín o, bó lójú ọjọ́ ṣe rí. Ẹ̀yin ojú tuntun tó jẹ́ pé ìgbà àkọ́kọ́ náà rèé tẹ́ lórí ọ̀fẹ́ láti rí ìkànnì wa, mo kí ẹ̀yin náà wípé ẹ káàbọ̀. Ẹ já ṣe léyìí lóní kánmọ́kánmọ́. Ẹ bá wa share ẹ̀ náà pẹ̀lú àwọn ẹlòmíì káwọn náà lè mọ ohun tó ń ṣẹlẹ̀ àti ibi tọ́rọ̀ dé dúró. Now, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ tí agbẹnusọ lé aṣòfin nípínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn speaker fún ilé aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́, ohun tí wọ́n sọ. Now, honourable kan tó wá láti Oríire local government, tó ń ṣojú àwọn agbègbè Oríire ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́, òun gangan ló sọ̀rọ̀ wípé àwọn èèyàn tí wọ́n jí kò yìí, kí làwọn fẹ́ ṣe lórí ọ̀rọ̀ wọn. Lẹ́yìn ìgbà tí honourable yẹn sọ̀rọ̀ tán, àwọn honourable bíi mélòó kan tán sọ̀rọ̀, lẹ́ni tó wá jẹ́ speaker, ìyẹn agbẹnusọ ilé aṣòfin Ọ̀yọ́, ló wá sọ̀rọ̀ wípé tó bá jẹ́ yín náà, ẹ wò fọ́nrán yẹn lẹ̀ ń wò yìí, mo máa unmute ẹ̀ ń sìn tẹ́ gbọ́ ohun tí ẹni tó jẹ́ agbẹnusọ ilé ìgbìmọ̀ aṣòfin tó sọ. Now, agbẹnusọ ilé ìgbìmọ̀ aṣòfin sọ wípé tẹ́yìn bá jẹ́ gómìnà, ṣé ẹ máa gbà ransom táwọn people yìí fẹ́ gbà? Wọ́n ní wọ́n ń béèrè owó, wọ́n ń béèrè wípé àwọn òfin kan, kí òfin tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n fẹ́ ṣe kó fààyè gba àwọn afẹ̀míṣòfò yìí lọ́jọ́ iwájú. Ó mẹ́nu kàn yẹn náà. Bákan náà, wọ́n ní wọ́n ń béèrè àwọn nǹkan ìjà olóró. Ara àwọn nǹkan tí wọ́n mẹ́nu bà nìyẹn. Ṣùgbọ́n list kan náà ti wá jáde tó ń tàn káàkiri lórí ẹ̀rọ ayélujára bíi iná orí àti ìlè fi list múlẹ̀ bóyá nǹkan tí wọ́n béèrè pàtó gangan lélẹ̀. Ṣùgbọ́n tẹ́ ẹ bá gbọ́ ọ̀rọ̀ tí ẹni tó jẹ́ speaker sọ pẹ̀lú list yìí, ó fẹ́ẹ̀ jọra wọn díẹ̀. Ṣùgbọ́n list yìí, àmọ́ ibi tó ti wá, mi ò sì fìdí ẹ̀ múlẹ̀ pé tòótọ́ pé bó ṣe rí lélẹ́yìí. Ṣùgbọ́n a rí làní ká fi hàn ẹ̀yin èèyàn wa. Ẹ mọ̀ gbọ́ o, ara àwọn nǹkan tí wọ́n ní wọ́n béèrè òun rèé o. Wọ́n ní wọ́n béèrè owó ₦1 billion, wọ́n ní wọ́n béèrè ẹ̀. Bákan náà, wọ́n ní wọ́n tún sọ wípé àwọn ọmọ ẹgbẹ́ burúkú, bóyá àwọn informant tí wọ́n mú, bóyá ò ní wọ́n ń demand. A lè sọ o, ẹ mọ̀ sí mi gbọ́ o, mi ò confirm list pé tòótọ́ ni o, ṣùgbọ́n list tá a rí rè bẹ́ẹ̀ ni wípé àwọn ọmọ ẹgbẹ́ kan ti ń bẹ lágodi, bóyá àwọn informant tí wọ́n mú ni wọ́n ń béèrè fún, wípé ìjọba gbọ́dọ̀ tú wọ́n lẹ̀.
Ẹlẹ́ẹ̀kejì nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹta, wọ́n ní wọ́n béèrè fún àwọn mọ́tò Hilux méjì ṣáṣá ọ̀sàrà, wọ́n béèrè fún. Bákan náà, wọ́n ní kíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pé àwọn òfin kan tí wọ́n bá tún ṣe tí ó fààyè gba àwọn afẹ̀míṣòfò nípínlẹ̀ Ọ̀yọ́ níjọba, pé kíjọba ó bọwọ́ lù ú. Tẹ́ bá dẹ̀ wá gbọ́rọ̀ tí speaker sọ now, ẹ má jẹ́ ń fi àkókò ṣòfò, ẹ jẹ́ á gbọ́rọ̀ tí ẹni tó jẹ́ agbẹnusọ lé ìgbìmọ̀ asòfin lọ́yọ̀ọ́, ẹ jẹ́ á gbọ́ ohun tó sọ. Ó yá, Honourable Ògúndóyin.
Everything that is necessary for them to bring these children and teachers back. If it was up to you, would you negotiate with terrorists? If terrorists ask for weapons, they ask for money, they ask for concession on future laws of this land as part of their ransom. If you are the governor, would you accept those ransom? Would you accept for those people to be integrated into that community? We don't know the details. So please, let's be sensitive and calm. You do not know the details. The more you negotiate with these people, the more you are going to embolden them. So please, a motion has been moved and duly seconded. Those in favor of the resolution within the motion say aye. Aye. Those against say nay. The ayes have it.
Ẹ̀yin èèyàn, sẹ́yìn náà ti gbọ́n tí honourable sọ now. Tá a bá ní parọ́ tanra wa jẹ, eléyìí ti dáhùn ìbéèrè ìròyìn òfégè táwọn èèyàn ń gbé káàkiri nígboro ayé wípé wọ́n ti tú wọn lẹ̀ o, wọ́n ti fà wọ́n tíṣà lẹ̀ o, àwọn 42 students àtàwọn tíṣà wọn, wọ́n ti fi wọ́n lẹ̀. Eléyìí túmọ̀ sí pé wọn ò tí ì fi wọ́n lẹ̀, wọ́n sì wà lákàtà àwọn ọ̀daràn tí wọ́n kó àwọn ọmọléèwé.
Ẹ ǹlẹ́ o, nínú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí, nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Àwọn ọmọ pínísín pínísín yìí àtàwọn olùkọ́ wọn. Ṣùgbọ́n tó bà nínú jẹ́ ni wípé àwọn èèyàn wa tí wọ́n ti wá sọ̀rọ̀ yìí di eré, gbogbo picture tí ò ń ṣe àwọn ọmọ ọlọ́mọ, àwọn picture tó ṣẹlẹ̀ Mali, tó ṣẹlẹ̀ ní Sudan, ó wá káàkiri ẹ̀rọ ayélujára. Ẹ rà àwọn picture kan tó ti so òkúta mọ́mọ lọ́rùn tí wọ́n káwọ́ ẹ̀ sẹ́yìn, àti ibi tí wọ́n ti na ara àwọn ọmọ bó, àti ibi tí wọ́n ti ń fi kó ejò wọn lára. Gbogbo picture tẹ́ ń wò tó ń send káàkiri, ẹ̀yin èèyàn, kì í ṣe àwọn ọmọ tí wọ́n kó ní oríire o. Ẹ̀yin ìyá, ẹ̀yin abiyamọ tòótọ́, kẹ́ ẹ mọ́ kẹ́mi sókè, àwọn kọ́ o. Èmi ò kàn mọ́ táwọn èèyàn wá wá yàyàkuyà sí, tán wá sọ̀rọ̀ yìí di cruise tó wá gbogbo tí ò kàn tí ẹ̀ jọmọ́ tó ń ṣẹlẹ̀ tí wọ́n wá ń post yẹ. Now, condition tí a wá wà báyìí láti gba àwọn èèyàn yìí kalẹ̀, ṣe rí pé ọ̀rọ̀ yìí ti lágbára báyìí? Honourable Ògúndòyìn sọ pé tó bá jẹ́ yín ní governor, ṣé irú tí wọ́n béèrè fún ní ransom, ṣé tẹ́wọ́ gbà? Ẹ̀yin èèyàn, kí la fẹ́ ṣe báyìí? Eléyìí túmọ̀ sí wípé negotiation tíjọba bá wọn negotiate requirement tí wọ́n béèrè fún ransom, ìjọba lòun ò lè ṣe. Bó o wá la ṣe fẹ́ rí àwọn èèyàn yìí gbà? Ẹ̀yin èèyàn, bí ìgbà téèyàn bá wà ní cross road, téèyàn bá wà lóríta mẹ́ta tí ò mọ ọ̀nà tó fẹ́ gbà, bẹ́ẹ̀ lọ̀rọ̀ yìí jẹ́ báyìí. Kí la fẹ́ ṣe báyìí? Tẹ bá wò ó sìn, bóyá 20 days ló ti pé lónìí. Ah, 20 days kan tí ẹ bá wò, kí ni mò ń sọ? Ṣe bẹ́ẹ̀ ní Thursday, ọ̀la ló máa pé 3 weeks. Yes, ní ló pé 20 days. Ọ̀la Friday ló máa pé 21 days tí wọ́n ti kó àwọn ọmọ ọdún 2 Àwọn ọmọ ọdún 4, 5 àtàwọn olùkọ́, kó wọn wọnú igbó. Ipò tí wọ́n wà nú igbó báyìí, àmọ́ òjò ń rọ̀, òòrùn ń pa wọ́n, òjò ń pa wọ́n. Bóyá mi nǹkan tiẹ̀ ń ṣàìsàn lọ́wọ́ báyìí, bóyá wọ́n róúnjẹ jẹ àbí wọ́n róúnjẹ jẹ, àmọ́ báyìí, because ọ̀rọ̀ tí ẹni tó jẹ́ agbẹnusọ ilé ìgbìmọ̀ aṣòfin Ọ̀yọ́ tó sọ, níta agbẹnusọ bá sọ, gómìnà náà ló sọ, ìjọba Ọ̀yọ́ ló sọ o. Wọ́n ní káwọn aráàlú fọkànbalẹ̀ pé gbogbo tí wọ́n béèrè fún láyéláyé, ìjọba ò lè fún wọn. Báwo wá la ṣe fẹ́ gbà? Ẹ̀yin èèyàn, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ̀ ń bẹ́ ń bì, mo fẹ́ kẹ́ ẹ mọ̀, ẹ já suggest kí la fẹ́ ṣe tá a fi ráwọn èèyàn yìí gbà kalẹ̀ báyìí. Kódà nínú list èyí tó tún jò káàkiri, ìkan tún bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n ní wọ́n sọ wípé account kan ń bẹ tí wọ́n ní wọ́n san 1 billion sí, pé kì í ṣe Nàìjíríà account, pé account Benin ni. Ẹ mọ̀, ọ̀rọ̀ òkèrè, bí ò lé kan yóò lé kan, bí ò bá dín kan yóò lé kan. A lè fìdí ìròyìn yẹn, a lè fi múlẹ̀, but pẹ̀lú gbogbo all indications now, kí la fẹ́ ṣe báyìí? Àwọn ọmọ ọlọ́mọ ń bẹ́nu gbó, àwọn ọmọ ọlọ́mọ ń bẹ́nu gbó. Ṣé ká ní káwọn ọmọ ológun lo force kí wọ́n lọ gbà wọ́n ni? Mo dẹ̀ rántí ọ̀rọ̀ tí ìyá principal sọ, ọ̀rọ̀ yẹn ó rìn inú ọpọlọ mi ni wípé kí wọ́n má lo force o, kí wọ́n má lo force o, pé force tí wọ́n kọ́kọ́ lò ó ti kó àwọn sí wàhálà báyìí o. Ipò wo bó la ṣe fẹ́ rí àwọn èèyàn wọ̀nyí gbà báyìí? Ṣé ìjọba Nàìjíríà ò ní pa Amẹ́ríkà? Ṣé wọn ò ní pe àwọn orílẹ̀-èdè àgbáyé tó bá lè ràn wá lọ́wọ́? Ọmọ 42 yìí mọ̀ ṣe kékeré. Àwọn olùkọ́, ah, ẹ wo ìyà. The last video àwọn èèyàn yẹn tí wọ́n release, ẹ wo tí wọ́n ti sọ àwọn ìyá yẹn dà. Ẹ̀yin èèyàn, inú odó wo là ń dọ̀rùn lásì báyìí now? Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn náà sọ̀rọ̀, pàápàá jùlọ lórí ìgbà tí ròyìn kan tiẹ̀ jáde tí wọ́n ní wọ́n ti tú wọn lẹ̀, wọ́n ti tú wọn lẹ̀ o. Iléèwé ìròyìn Premium Times, àwọn ni wọ́n pe ẹni tó jẹ́ agbẹnusọ ọlọ́pàá, Police Command ìpínlẹ̀ Ọ̀yọ́, tálàgbà ọ̀hún dẹ̀ fi ọ̀rọ̀ síta pé kò sí ní tó jọ o, pé gbogbo ìwé ìròyìn táwọn èèyàn ń gbé káàkiri alẹ́ mi gan, mo mọ iye ìpè tí mo ti gbà, mo mọ iye message tí mo ti rí lórí DM mi táwọn èèyàn ń béèrè. Bàbá kankan tí ẹ pè mí láti orílẹ̀-èdè Amẹ́ríkà níbi tí ọ̀rọ̀ yẹn ká wọn lára dé gẹ́gẹ́ bí abiyamọ. Bàbá yẹn sọ nǹkan kan fún mi. Wọ́n ní àwọn náà, poor family làwọn ti jáde wá, àwọn mọ tó ń jẹ́ ìyà, àwọn mọ tó ń jẹ́ poverty. Kódà wọ́n sọ débi pé àwọn ready láti gbowó ńlá kalẹ̀ táwọn bá rí ẹni tó bá lè lọ rescue àwọn èèyàn wọ̀nyí. Ṣùgbọ́n sọ ṣeé ṣe kéèyàn kankan dìde kó lóun fẹ́ lọ rescue wọn? Ẹ̀yin èèyàn, kí la fẹ́ ṣe? Ìjọba ní requirement tí wọ́n béèrè, no go area ni, kò ṣe é, kò kàn tí ẹ̀sìn tó ń jẹ́ bẹ́ẹ̀. Speaker ló sọ̀rọ̀ yìí, èmi sàkọ́ mo tọ́ bọ́ speaker lẹ́nu. Gbogbo ayé ẹ ti rí fídíò. Speaker ló sọ̀rọ̀ yìí pé no go area ní gbogbo ohun tí wọ́n require fún gẹ́gẹ́ bí ransom. Àwọn fẹ́ gba 1 billion, àwọn fẹ́ gba Hilux méjì. List tó jáde nìyẹn o. Ṣùgbọ́n tí ẹni tó jẹ́ speaker ń sọ ni wípé wọ́n ní wọ́n béèrè owó, wọ́n béèrè àwọn nǹkan ìjà ogun, wọ́n béèrè wípé kán ṣòfin nípínlẹ̀ Ọ̀yọ́, bóyá àwọn subsequent òfin tí wọ́n bá máa ṣe kó fààyè gba àwọn terrorist, bóyá ní community tí wọ́n ti lọ jí àwọn èèyàn gbé. I don't know. Ṣe rí ibi tá a bára wa dé? Tó bá jẹ́ gbà tá a ti ń pariwo, tá a ti ń pariwo, làwọn gómìnà wa ti gbégbèsè. Ẹ wo àìgbégbèsè ń sìn, ẹ wo ibi tó sún wa dé. À ń hùwà bí ìgbà tó yẹ pé àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ láwọn ìlú yẹn pé kò lè dọ́dọ̀ wa. Ẹ wá wò báyìí sìn, oríṣiríṣi ìròyìn la rí. Mo sì rí news kan lénìí, mo sì rí fídíò kan lénìí nípínlẹ̀ Ondo tí wọ́n ní wọ́n ti mú èèyàn kan, ṣùgbọ́n torí pé mi ì tí ì lè confirm bó ṣe jẹ́, mi ì tí ì lè sọ. Tí n bá ti confirm lórí ọ̀rọ̀ yẹn, mo sì ń bọ̀ lórí ẹ̀. Allegedly, ẹni tí wọ́n mú yẹn, bandit ni wọ́n pè, pẹ̀lú ọ̀kadà, pẹ̀lú gbogbo ẹ̀, ṣùgbọ́n a sì ń bọ̀ lórí ẹ̀. Tá a bá ti confirm ọ̀rọ̀ yẹn, tá a rí bó ṣe jẹ́ news, à ń confirm. Ẹ wo tó ṣẹlẹ̀ lóṣogbo lánàá. A sì ń expect ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun kí wọ́n ṣàlàyé n tó ṣẹlẹ̀ mẹ́ẹ̀ lánàá. Àìtí ìgbọ́n kankan lórí ọ̀rọ̀ àwọn ọmọléèwé wa yìí. Inú odò wo là ń dọ̀rùn lásì? Gbogbo abiyamọ ayé, sọ̀rọ̀ wa ò ti kan ká lọ ká pe Amẹ́ríkà, ká pe àwọn orílẹ̀-èdè alágbára tán ti go through nǹkan báyìí, tí experience wà, kí wọ́n lo technology.
Níbi tó burú dé, mo rí fídíò kan lénìí, wọ́n sì náà Taraba àbí state kankan nìyẹn. Ẹni tó jẹ́ alága ẹgbẹ́ òṣèlú APC ńbẹ̀, wọ́n mú, wọ́n dẹ̀ ń ṣe live video lórí Facebook. Hey, I can never believe it. Kẹ́ ẹ lè mọ ibi tí ọ̀rọ̀ ètò ààbò wa ṣerú àwọn ìyẹn, wọn lè track wọn, wọ́n dẹ̀ ń ṣe Facebook live. Ah, gbogbo èèyàn ló ti rí fọ́nrán yẹn, but èyí tó kan àwa ń bì í, àwọn ọmọ ọlọ́mọ, ọmọ ọdún 2, mo kàn ń rò ẹ̀ mọ́ tó ń dùn mí lórí ọ̀rọ̀ yẹn ni pé ipò yẹn, ipò wo làwọn ọmọ máa wà bójú ṣe rọ̀ yìí? Ọmọ tí ò sínú gbógan tó jò pa, tí nǹkan kan ò pa, ara wọn ń gbóná, wọn ní malaria, tẹ́sàárẹ̀ lọ rògùn. Àwọn tó wá wà níbi tí wọ́n wà tí ò sí tọ́jú, aṣọ tó ti wà lọ́rùn wọn látijọ́ yìí ló wà lọ́rùn wọn. Ẹ wà àwọn ìyá principal, ẹ wo tíṣà yẹn, ẹ wà alábíàmọ yẹn, aṣọ tó ti wà látọjọ́ tí wọ́n ti mú wọn, òun ló wà lọ́rùn wọn. Ìyá yẹn dúró, eṣinṣin kùn báyìí, ìyá sàn fọwọ́ gbá eṣinṣin, and it's clocking 3 weeks lọ́la. Ìjọba, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, a máa pariwo yín, gómìnà Mákindé, wọ́n ti ní ransom tán béèrè báyìí, ìjọba ò lè fún wọn bọ̀. Kí wá ló wá wà ńlẹ̀ tá a fi fẹ́ rescue wọn? That's the question. Bó la ṣe fẹ́ rí wọn gbà síta? Àṣà ni mo wo àwọn èèyàn 42. Ah, ẹ̀yin èèyàn, eléyìí ni mo rí àtàwọn nǹkan tí mo ní kí n clarify rèé fẹ́yìn èèyàn. Wọ́n àti tú wọn lẹ̀ o, wọ́n àti tú wọn lẹ̀ o. Ṣùgbọ́n àwọn update míì tá a bá tún rí, ẹ kúkú tí wọ́n á lórí ìkànnì Àràbà, á jẹ́ kí ó kan ẹ̀yin èèyàn wa lọ́wọ́. Àdúrà tèmi ní pé gbogbo àwọn tó sà ń gbèrò láti dalẹ̀ Yorùbá ẹ̀rú, Ọlọ́run Olódùmarè yóò bá wa, yóò tẹ̀ wọ́n rì. Ọlọ́run ó sì bá wa gba àwọn èèyàn yìí jáde nínú agbára rẹ̀. Olódùmarè tó lágbára lórí ohun gbogbo yóò lo gbogbo ipá rẹ̀ láti bá wa kó àwọn èèyàn yìí jáde láàyè. A ní pàdánù èèyàn kankan mọ́ nínú wọn lágbára Ọlọ́run. Eléyìí ni mo rí o, mo ní ká fi tó ẹ̀yìn èèyàn wa létí o, gẹ́gẹ́ bí ìlérí ta sí pé a ní jẹ́ kí etí yín ó di. Ẹ ṣeun ò tẹ́ ń wò wá.